Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ẹ mà ṣeun ṣeun, ẹ kú ìkúnni lọ́wọ́. Èèyàn wa ò ní sọnù, èèyàn yín ò ní sọnù lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwọn tọ́rọ̀ sì kàn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti rí Mrs Àtilọ́lá Rukayat tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Àfọlábí, tí wọ́n bẹ̀rẹ̀ sí wá wọn láti ìlú Èrúwà, tí wọ́n wá wọn wá sí ìpínlẹ̀ Ògùn, tí wọ́n ṣàlàyé nínú fídíò yẹn. Ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí wá wọn ní nǹkan bí ọjọ́ 3 nínú oṣù kẹwàá ọdún yìí. Wọ́n ti padà di rírí ní ọjọ́ ti tòní tí í ṣe ọjọ́ 11 oṣù kẹwàá ọdún 2024 tá a wà yìí. Àwọn náà lẹ́ ń wo fọ́tò wọn yìí. Ẹ̀yin tí ẹ ti ń bá wa lọ dáadáa lórí Bembeyeke TV, ẹ ti máa rí fídíò ibi tí ọkọ wọn àti ẹ̀gbọ́n ọkọ wọn tí wọ́n ti wá, tó kódà ó ń ká wọn lára, wọ́n sunkún báyìí ni. Ṣùgbọ́n a ti dúpẹ́, wọ́n ti padà rí wọn o láyọ̀ àtàlàáfíà. Kò sí wàhálà, kò séwu, kò sí ṣòro. Àmọ́ èrè gbogbo ẹ̀yin tí ẹ ṣó ohun tí wọ́n ń pè ní concern, ìyẹn ni pé láti sọ pé, ah, báwo la ṣe fẹ́ ṣe. Àwọn tó pè mí, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ́ ẹ ní, ṣùgbọ́n a fẹ́ fi tó yín létí gbogbo àgbáyé pé a ti rí wọn lówùúrọ̀ òní. Ẹ ṣeun o, yóò máa ju wa ṣe. Èèyàn wa ò ní sọnù, ibi ò ní kángun sọ̀rọ̀ dẹ kó wá wa. Ire àti ayọ̀, ìdùnnú la fi máa bára wa ṣe, la fi máa ríra wa, la máa gbọ́ nípa ara wa. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní, torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìyẹn lórí YouTube, àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi.